Yutiqunahu fidyatun ta'amu miskin faman tatawwa'a khayran fahuwa khairun lahu wa an tasumu khairun lakum in kuntum ta'lamun. Ramadan, Ramadan, marhaba bik. Ramadan, Ramadan, ahlan wa sahlan. Ẹ ò rí àwẹ̀ yìí fún ọjọ́ tó ló ń kà náà ni. Ẹni tí àwẹ̀ yìí bá bá lórí àìsàn ńkọ́ tàbí lórí ìrìn àjò kó san àwẹ̀ padà o. Ẹ má gbìyànjú láti fún aláìní lóúnjẹ o. Ẹni bá ṣe yìí, oore ń bẹ fún wọn púpọ̀ o. Ṣùgbọ́n oore àwẹ̀ gbígbà ó lọ́lá jù yìí lọ o. Tó bá jẹ́ wípé ẹ mọ̀ Ọlọ́run ọba mímọ́. Ramadan, Ramadan, marhaba bik. Ramadan, Ramadan, ahlan wa sahlan. Shahru Ramadan allazi unzila fi Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan faman shahida minkum shahran falyasumhu wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayamin ukhara yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra walitukmilu iddatan walitukabbiru Allah